Gbogbo tí ẹ bá ti láǹfààní láti máa wo tẹlifíṣàn Yorùbá Tòótọ́ káàkiri gbogbo àgbáyé la tún ti ń kí yín káàbọ̀ lọ́sẹ̀ yìí. A kí wa pé a kú ọjọ́ mẹ́ta. Ó tọ́jọ́ méjì jọ́ mẹ́ta tí ètò yìí ti gorí afẹ́fẹ́ fún ìdí kan tàbí òmíràn, ṣùgbọ́n nítorí ìpè tí àwọn èèyàn ń pè wá, pàápàá àwọn tí wọ́n wà ní òkè ọya ní àwọn ìlú òyìnbó, a dúpẹ́ fún ìfẹ́ yín. Bó tilẹ̀ jẹ́ pé àwọn ti Nàìjíríà ò mọ̀ ọ́n lára púpọ̀ torí wọ́n ń rí ìwé ìròyìn Yorùbá Tòótọ́ rà lọ́jọ́ọjọ́ Monday, gbogbo àwọn ètò yìí sì wà ń bẹ̀. Ṣùgbọ́n nítorí àǹfààní ẹ̀yin tí ẹ wà lókè òkun àti àwọn èèyàn wa tí wọ́n ń pè wá, a wò wípé ká má wo tí bí iṣẹ́ ṣe pọ̀ sí lọ́wọ́, ká tún jẹ́ kí ètò yìí ó padà. Mo kí wa káàbọ̀, a kú ọjọ́ mẹ́ta, ṣé ẹ̀dẹ̀ dùn, sálàáfíà ni iṣẹ́ wa, ayé wa kò ní bàjẹ́ lágbára Ọlọ́run. Gẹ́gẹ́ bí a ṣe mọ̀, ètò yín ètò wa lórí tẹlifíṣàn Yorùbá Tòótọ́, Kẹ́mi Lè Gùn, níbi tí a ti mójútùú sí àwọn ìdojúkọ àwọn èèyàn lóríṣiríṣi, bóyá nípa tara, nípa tẹ̀mí, nípasẹ̀ àwọn ohun tí Ọlọ́run dá tó jẹ́ ewéko tàbí àwọn nǹkan kan tí a kò mọ̀ tí Ọlọ́run fi ìmọ̀ rẹ̀ fún àwa kan, àti nípa ọ̀rọ̀ Bíbélì àti Alukurihan, ìwé mímọ́ ti àwa ẹlẹ́sìn Islam àti ti Bíbélì ti àwa ẹlẹ́sìn onígbàgbọ́. A mú àwọn nǹkan yìí wá gẹ́gẹ́ bí ìṣe wa láti wá ojútùú sí àwọn ìta lè pè ní ìdojúkọ láì ná wa ní kọ́bọ̀. Ẹ dákun, ẹ máa sọ fún àwọn tí ò tí ì mọ̀ tẹlifíṣàn Yorùbá Tòótọ́, bí ẹ ṣe ń wò ó, ẹ máa ṣàmúlò rẹ̀. Mo sì mọ̀ dájú wípé ó máa jẹ́ fún yín. Gẹ́gẹ́ bí ìṣe wa, abala mẹ́ta la pín sí, ṣùgbọ́n ẹ jẹ́ sáré dókè lọ́hùn. Kí ni a mú wá fún wa lọ́sẹ̀ yìí tó máa jẹ́ àǹfààní àti ojútùú? Bí ẹ bá tẹ̀lé, mo mọ̀ pé ẹ máa rẹ́rìn. Ẹ jẹ́ sáré dókè lọ́hùn, tá a bá padà dé, à á wọnú ètò lẹ́kùnrẹ́rẹ́. Kẹ́mi Lẹ́gùn lẹ́tọ̀, ètò ní Kẹ́mi Lẹ́gùn níléeṣẹ́ tẹlifíṣàn Yorùbá Tòótọ́. Ẹ kú kalẹ̀. Mo kí wa káàbọ̀ kadà sórí ètò wa Kẹ́mi Lẹ́gùn lọ́sẹ̀ yìí lórí ìkànnì yìí, tẹlifíṣàn Yorùbá Tòótọ́. Ṣé ẹ gbàgbé, ìwé ìròyìn Yorùbá Tòótọ́ náà ń jáde ní gbogbo ọjọ́ Monday fún àwọn tó wà lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ máa rà á, gbogbo àwọn ètò yìí ló ti wà nínú ẹ̀. Ní abala ìlànà ìbílẹ̀ lọ́sẹ̀ yìí, kí la fẹ́ gbé yẹ̀wò? Mo ṣàkíyèsí wípé ọ̀pọ̀lọpọ̀ àwọn àgbà wa ó ní àìsàn kan tí wọ́n gbàgbọ́ lọ́dọ̀ tí wọ́n pé kò gbóògùn, tí wọ́n pè ní ìtọ̀ ṣúgà, diabetics lédè òyìnbó. Ìtọ̀ ṣúgà ló ń dà láàmú. Tí ẹ bá ní àgbàlagbà tó ní ìtọ̀ ṣúgà tàbí ẹni tí ẹ mọ̀ pé ìtọ̀ ṣúgà ń yọ lẹ́nu, ẹ jọ̀ọ́, kíní yìí ò ná yín ní nǹkan kan, ẹ fi ránṣẹ́ sí wọn. Kí ni ẹ máa ṣe? Ìtọ̀ ṣúgà jẹ́ àìsàn kan tó burú tí kì í gbóògùn, ó máa ń já ògùn. Ṣùgbọ́n Ọlọ́run ti ṣàwọn ètò kan sílẹ̀ tó jẹ́ pé tí ẹ bá fi lò ó, mo lè fi gbogbo ẹnu sọ fún yín pé ó máa lọ lára yín. Odidi ọ̀sẹ̀ 4 gbáko ó ní máa fi sọ àwọn kí ni ẹ lè lò sí ìtọ̀ ṣúgà tó máa lọ pátápátá lọ́sẹ̀ yìí. Kíní yìí kéré ṣùgbọ́n ní agbára. Kí ni ẹ lè lò sí ìtọ̀ ṣúgà lọ́sẹ̀ yìí? Ẹ má gbàgbé, ìtọ̀ ṣúgà máa ń bá àìsàn kan tí wọ́n ń pè ní ẹ̀jẹ̀ ríru, hypertension rìn ni o. Méjèèjì tí mo fẹ́ sọ fún yìí, tí ẹ bá fi ń lò ó bóyá ẹ̀ẹ̀mejì lọ́sẹ̀, ìtọ̀ ṣúgà máa lọ, hypertension náà máa wálẹ̀ pátápátá. Wọ́n ń pe kinní kan ní ilá, àwọn olóyìnbó máa ń pè ní okra. Ilá tẹ̀ ń wò yẹn ó wúlò. Ẹ lọ ra ilá, tẹ́ bá rí ilá lọ́jà, ẹ ra ilá bóyá ó ní ₦50. Tó bá ti wá di alẹ́, ẹni tí ìtọ̀ ṣúgà mú, tó bá ti di bí aago 8 alẹ́, ẹ gé ilá yẹn kéékèèké bí ìgbà pé èèyàn fẹ́ ṣe ilá lórí iná. Tí ẹ bá ti gé kéékèèké, ẹ wá omi kẹ́ ẹ dà lé lórí, ẹ má fi kan sí o, ẹ má fi nǹkan kan sí, ẹ kàn gé míì ní kẹ́ ẹ gbé kaná o, ẹ má gbé kaná, ẹ gé sínú abọ́ tó bá mọ́ dáadáa, ẹ gé ilá yẹn kéékèèké, ẹ da omi lé lórí, kẹ́ ẹ wá kọ́fà rẹ̀ díẹ̀, ẹ jẹ́ kó sì, ẹ lọ sùn. Tó bá ti di àárọ̀ kùtùkùtù ní déédéé bí aago 6 tẹ́ ẹ bá ti fọnu tán, ẹni tí ó mọ̀ wípé ojúlówó ìtọ̀ ṣúgà ń yọ lẹ́nu àti ẹ̀jẹ̀ ríru, kó padà lọ sí ìdí látẹ̀gé yẹn, ẹ yọ omi orí ẹ̀ nìkan, ẹ yọ sínú kọ́ọ̀pù kan. Tí ẹ bá ti yọ tó pọ̀, tí ẹ ti yọ tán pátápátá tó kún kọ́ọ̀pù kan, kí ẹni yẹn kó mú. Láàrin ọjọ́ mẹ́ta yẹn, ẹ lọ ṣe àyẹ̀wò kẹ́ ẹ wo ohun tó máa ṣẹlẹ̀ sí ìtọ̀ ṣúgà yẹn àti hypertension yẹn. Láṣẹ Ọlọ́run, ó máa lọ pátápátá. Eléyìí dájú ni, ẹ ṣàmúlò rẹ̀, ẹ dẹ̀ rí wípé rere lolúwa. Ẹ kú kalẹ̀.
Ẹ káàbọ̀ padà. Fún gbogbo àwa tí a jẹ́ onígbàgbọ́ ọmọlẹ́yìn Kristi tí a gbàgbọ́ nínú agbára àdúrà, mo kí wa pé a káàbọ̀, a kú iṣẹ́. Ọlọ́run amúwadé ìjọba ọ̀run lórúkọ Jésù. Tí o bá jẹ́ onígbàgbọ́ ọmọlẹ́yìn Jésù tí o ń ka Bíbélì, tí o ṣàkíyèsí wípé ìkórìíra wà lára rẹ, àwọn èèyàn kan kórìíra rẹ, ìkórìíra yẹn ti wá ń ṣàkóbá fún iṣẹ́ tó o yàn láàyò. Tó o bá débì kan, wọn á ní kò lè ṣe é, ohun tó yẹ kó jẹ́ tiẹ̀ tó yẹ tọ̀ tó o ti fọkàn sí, ò ní rí gbà. Ò nílò láti sunkún tàbí láti ya ojúlé káàkiri. Mo fẹ́ sọ fún yín lónìí pé agbára ọ̀nà àti ọ̀nà àbáyọ tó dájú wà nínú Bíbélì fún ẹnikẹ́ni tí ó bá ṣàkíyèsí wípé ìkórìíra ń ja ayé òní ogun. Ohun tí ẹ máa ṣe rèé, ẹ wá ọjọ́ kan péré. Kò sí ọjọ́ tàdúrà òun gbà, ṣùgbọ́n tó bá rọ̀ yín lọ́rùn, ó dára tí ẹ bá lè fi sí ọjọ́ Wednesday, ọjọ́rú nínú ọ̀sẹ̀. Ẹ fi ọjọ́ yẹn gba àdúrà àti àwẹ̀. Tẹ́ ẹ bá ti gba àwẹ̀ yẹn, bí iṣẹ́ yín ò bá gbà yín láàyè, ẹ bá ti wà ní gbogbo wákàtí àdúrà, ẹ ra máa fàdúrà, ẹ máa gbà díẹ̀ díẹ̀ díẹ̀. Ṣùgbọ́n tó bá ti di aago 12 ní òru, ìyẹn òru ọjọ́ Wednesday tẹ́ fẹ́ lọ bọ́ sí ọjọ́ Thursday, ẹ gbé Bíbélì yín, ẹ bu omi sílẹ̀. Tí ẹ bá ti bu omi sílẹ̀, ẹ jẹ́ kó omi yẹn ọ̀pọ̀ dáadáa. Ẹ gbé Bíbélì yín, kí ẹ ṣí ìwé orin Dáfídì orí 26, Psalm 26. Orin Dáfídì orí 26, Psalm 26. Ẹ máa ka orin Dáfídì ní ìgbà 7 sínú omi yìí. Bí ẹ ṣe ń kà yẹn, ẹ máa gbàdúrà kí Ọlọ́run ó pa gbogbo àmì ìkórìíra rẹ́ pátápátá lára yín. Bí ẹ bá ti wá ka Psalm 26 yìí tán, kí ẹ tó ka Psalm 26, ẹ kọ́kọ́ ka Psalm 7, 7, èje, 7, èje, Psalm 7, ẹ kọ́kọ́ kà á, ẹ ka òun náà nígbà 7. Ẹ ka Psalm 26 ní ìgbà 7 sínú omi yẹn. Ẹ gbàdúrà, ẹ sọ fún Ọlọ́run, mo sọ omi di ẹ̀jẹ̀ Jésù, gbogbo àmì ìkórìíra lẹ́mìí àti lára, ẹ wẹ̀ dànù, tó ń diṣẹ́ mi lọ́wọ́, tó ń di gbogbo ẹ̀. Tẹ́ bá ti gbàdúrà yìí tán, tó bá ti di àfẹ̀mọ́júmọ́, ẹ lè mú díẹ̀ nínú omi yẹn, ẹ fi omi yẹn wẹ̀. Kẹ́yìn náà wá wo ohun tó máa ṣẹlẹ̀ lẹ́yìn ẹ̀. Gbogbo àwọn tí ń kórìíra yín, mo ń sọ fún yín wípé á kàn dàbí orin ẹnìkan ni, ẹ máa yọ́nú sí mi, wọ́n máa yọ́nú sí yín ni, wọ́n dẹ̀ máa fi ire wá yín rí lágbára Ọlọ́run. Ẹ jẹ́ á tó fi síbẹ̀ yẹn ká tó pàdé lọ́sẹ̀ tí ń bọ̀. Àmì ìkórìíra kì í ṣe nǹkan gidi, ó ń díṣẹ́ lọ́wọ́ ni. Bí ẹ bá dẹ̀ fi lò ó bí a ṣe sọ yìí, ìyọ́nú Ọlọ́run dé nìyẹn. Ìyọ́nú Ọlọ́run á jẹ́ ti gbogbo wa. Ẹ ṣé. Mo kí wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí abala tó gbẹ̀yìn ní orí ètò Kẹ́mi Lẹ́gùn lórí tẹlifíṣàn Yorùbá Tòótọ́, tó kálé, tó kákó, tó ká gbogbo àgbáyé, níbi tí Ọlọ́run ti ń tú àwọn èèyàn rẹ̀ sílẹ̀ lọ́fẹ̀ẹ́, àwọn tó bá lè ṣe àmúlò rẹ̀. Abala tó gbẹ̀yìn ní abala ti àwọn ẹlẹ́sìn Mùsùlùmí, Islam. Alukurihan tí Allah fún wa, ọ̀pọ̀lọpọ̀ ìṣẹ́gun àti ìwòsàn ló wà nínú ẹ̀. Bí ìwọ bá jẹ́ Mùsùlùmí òdodo ní tòótọ́, tó sì gbàgbọ́ pé àdúrà ń gbà, tó wá fi àránṣe lọ́dọ̀ Ọlọ́run. Kí ni wọ́n ń pè ní àránṣe? Onírírí ṣe kí ọ̀nà èèyàn ó máa là, tó fẹ́ kí ọ̀nà rí ó máa là láì sáré káàkiri, láì gba kọ́nàkọ́nà. Ohun tó ṣe rèé o, àdúrà tó ṣe rèé. Tó bá fi ṣe àdúrà yìí, o máa rí i pé ọ̀nà rí á máa là ní gbogbo tí o bá dáwọ́lé. Àránṣe ìdojúkọ lè wá, ṣùgbọ́n wàá borí ẹ̀. Ó wá máa mú ẹ̀rí tí àwọn olóyìnbó ń pè ní testimony ni ó mú wá. Àdúrà tó máa ṣe rèé, ọjọ́ 3 ni kó o fi ṣàdúrà yìí. Tó bá jẹ́ mùsùlùmí òdodo, wàá yan náfìlà 8, náfìlà 8, sálámọ̀ 4, náfìlà 8, sálámọ̀ 4, fatia ẹyọ kan, lẹ́yìn ẹ̀ kúlú aláwù 8, kúlú aláwù 8, ìsáájà 8, ìsáájà 8, láìlá ìlàláwù 33, láìlá ìlàláwù 33. Tá a bá ti wá jókòó, wá ṣe àsàlátù sí àsàlátù 33. Ẹ bá ti parí àsàlátù, ẹ wá ṣe astagafurulai iná ukana gavar ní ọ̀nà 330, 330, kó lè yé yín. Astagafurulai iná ukana gavar. Bẹ́ẹ̀ ṣe ṣe ni. Tẹ́ bá ti wá parí ìyẹn, ẹ ṣe alhamdulilayi rọ̀bì alamin lọ́nà 330, 330. Tẹ́ bá ti wá pé, ẹ wá ṣe láìlá ìlàlá Muhammadu rasulillah ní ìgbà 23. Pẹ̀lú àṣẹ Ọlọ́run, tẹ́ bá lè tẹ̀lé léyìí, àwọn tí ò lóye Iṣẹ́ ìyanu Ọlọ́run, wọn á rò pé oògùn ni, torí àránṣẹ́ Ọlọ́run máa dé. Ọjọ́ 3 ni kẹ́ ẹ fi ṣàdúrà yìí. Bẹ́ẹ̀ bá ti parí àdúrà yìí, ẹ ṣe sàárà tí ẹ bá lágbára. Ẹ tún já máa dá dúró báyìí lọ́sẹ̀ yìí ní abala Kẹ́mi Lẹ́gùn lórí ètò yín Kẹ́mi Lẹ́gùn lórí tẹlifíṣàn Yorùbá Tòótọ́ tó kálé kájú. Ẹ máa sọ fáwọn ènìyàn, ìlera wa ṣe kókó, ẹ tọ́jú ara yín ní àwọn ìlànà yìí. Mo gbàdúrà nígbà bá fi pàdé lọ́sẹ̀ tó ń bọ̀, ayọ̀ àtàláfíà lẹ́ pàdé. Fún gbogbo àwa tá a wà lórílẹ̀‐èdè Nàìjíríà, ìwé ìròyìn Yorùbá Tòótọ́ ó ń jáde ní gbogbo ọjọ́ Monday, ọjọ́ Ajé. Gbogbo Nàìjíríà pátápátá ló dé. Gbogbo àwọn tí à ń sọ fún wa yìí, òun ló tún wà níbẹ̀ àti àwọn nǹkan míì bẹ́ẹ̀. Títí ọjọ́ 8 tá ó máa pàdé, ẹ máa pín ìkànnì Yorùbá Tòótọ́ káàkiri, ẹ máa subscribe, ẹ máa darapọ̀ mọ́ wa. Ẹ máa rí wípé ó máa jẹ́ àǹfààní fún ẹ̀yin àti fún àwọn ẹlòmíràn. Títí ọjọ́ 8, bí ẹ bá ní ọ̀rọ̀ kan tàbí òmíì láti bí mi tàbí láti pè wá, láti pè iléeṣẹ́ ìwé ìròyìn Yorùbá Tòótọ́ tàbí tẹlifíṣàn Yorùbá Tòótọ́, ẹ pè nọ́mbà yìí: 08052009427. Lẹ́ẹ̀kan sí, 08052009427. Àlàáfíà Ọlọ́run kó máa bá wa gbé. Masalam, ire o.